Irú kí wàá lélẹ́yìí? Ọmọkùnrin yìí fipá bọ́mọ ọdún 10 sùn títí tó fi dákẹ́ mọ́ ọn lábẹ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán àgbègbè Nkawkaw Central Police lórílẹ̀‐èdè Ghana ní géńdé kan, Kwabena Labi, ẹni 40 ọdún wà báyìí, níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé àárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ni ọ̀daràn ọ̀hún wọ́ akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 10 kan, olóògbé Angel Akua Kisiwa Yeboah, wọnú yàrá tó ń gbé lágbègbè Ọ̀hẹ́nẹ́ Àkúrà nílùú Kwahu West Municipality lákòókò tọmọ náà ń lọ síléèwé rẹ̀, tó sì fipá bá a sùn títí tọmọ ọ̀hún fi kú mọ́ ọ lábẹ́. Nígbà tí ìyá ọmọ náà, abilékọ Ama Rita, ń retí ọmọ rẹ̀ pé kó darí dé láti iléèwé tó lọ tí kò rí i ní ìròyìn burúkú ọ̀hún kàn án lára pé Lábì ti gbẹ̀mí ọmọ rẹ̀ sínú ilé pẹ̀lú ìbálòpọ̀. Lójú ẹsẹ̀ ni obìnrin yìí lọ sílé tí Lábì ń gbé, tó sì bá òkú ọmọ rẹ̀ nínú ọ̀kan nínú yàrá ọ̀hún. Wọ́n gbé ọmọ yìí lọ sọ́sibítù aládàáni kan, ṣùgbọ́n àwọn dókítà ní òkú ọmọ ọ̀hún ni wọ́n gbé wá. Àwọn aláṣẹ ìjọba ìlú yìí ti fọwọ́ òfin mú ọ̀daràn náà ṣaháàmọ́ wọn pé kó wá ṣàlàyé ohun tó mú kó fi ṣìwàhù láwùjọ bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ṣèlérí pé àwọn máa tó gbé ẹjọ́ rẹ̀ lọ síwájú ilé-ẹjọ́ lópin ìwádìí àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.